A fẹ́ kí kábíyèsí wa ikú bàbá yèyé. Ọ̀ya sábà yìí ẹ tún rọ̀ ọ̀ya. Gbogbo ẹ̀yin afọ́n àti alùtọ́ba lórí kábíyèsí wa Aláàfin láwọn dúró fún ẹ máa lọ ta ẹ fi tàwọn tó tẹ̀lé bàbá wa Aláàfin káwọn náà wá dára níbí ìwà tó tẹ̀lé bàbá wa kú bàbá yìí ọmọ bọ̀ wá.
Bàbá wa àlejò ẹ̀rọ gbogbo àtàdúró bóyá ká jòkó àbí ká sì kó níwájú bàbá wọn lóye. Ní báyìí, ẹbí lẹ́bí wọn jà ní. A ṣe àfihàn àwọn bàbá wa tí wọ́n jẹ́ olóyè àgbà lọ́dọ̀ bàbá wa ọba lórí gẹ́gẹ́ bá a ti mọ̀. Àkọ́kọ́ ẹni tá a kọ́ fi hàn tí wọ́n jẹ́ olóyè bàbá ọba lọ́rin, wọ́n jẹ́ àwọn àgbà olóyè láàkọ́ fi hàn tí a mọ̀ pé wọ́n ní IT. Àwọn ní afọbajẹ àwọn lákọ̀ọ́kọ́ fi hàn. Àwọn mẹ́rin ni wọ́n wà ní jòkó nínú wọn báyìí. Pẹ̀lú àwọn bàbá wa Mágàjí ààrẹ Ìlọrin. Ẹ wá kí kábíyèsí. Ẹ kí kábíyèsí bàbá wa ikú bàbá yèyé. Ẹni tó tẹ̀lé wọn ni bàbá wa Balógun Fúlàní ti ìlú Ìlọrin. Balógun Fúlàní. Wọ́n kí bàbá wa ikú bàbá yèyé pé ẹ káàbọ̀ sí ààfin Sùlù Gàmbàrí. Wọ́n kí Balógun Fúlàní.
Uban gari ya gaishe ka mai yaƙi Fulani. Mujaddidu Usmanu ya gaishe ka da kan mai yaƙi Fulani. Sarkin nan sarki ya gaishe ka da kan mai yaƙi Fulani.
Bàbá wa Aláàfin lẹ́fẹ́ kí. Bàbá wa Balógun Alánàmú lọ́kàn. An associate professor of mathematics, mathematician ni wọ́n. Lecturer ni wọ́n University of Ìlọrin. Jẹ́sà máa fà àwọn ní Balógun Alánàmú.
Gaishe ka associate
Bàbá wa Aláàfin lẹ́fẹ́ kí.
Gaishe ka gbogbo òwe.
Bàbá wa kí bàbá yìí kí bàbá Balógun Alánàmú.
Associate professor mai yaƙi Alánàmú. An gaishe ká gbogbo òwe.
Bàbá wa tó tẹ̀lé wọn ni bàbá Balógun Ajíkòbí. Ajíkòbí.
Gaishe ká mai yaƙi Ajikobi. Uban gari ya gaishe ká da kan mai yaƙi Ajikobi.
Balógun Ajíkòbí gbogbo Ìlọrin. Ẹ lọ kí bàbá wa ikú bàbá yèyé.
Sarkin nan sarki ya gaishe ká da kyau mai yaƙi.
Ẹ lọ kí bàbá wa ikú bàbá yèyé.
Shehu Alimi ya gaishe ká da kyau mai yaƙi Ajikobi.
Àwọn kingmakers tó wà ní jòkó nù. Lẹ́yìn tí wọ́n tún kù members of Emirate Council. Bàbá wa Mágàjí Ngèrè. Bàbá wa kingmaker kan. Bàbá wa Mágàjí Ngèrè wá jókòó. Kọ́nà tẹ wà ọ́ ní sà. Bàbá wa Mágàjí Ngèrè. Ẹ̀ ń bọ̀. Bàbá wa Mágàjí Ngèrè.
Gaishe ká magajin gari.
Ara àwọn kingmakers ni bàbá àwọn kánsílọ̀ nù.
Abushi na gari ya gaishe ká da kyau.
Mágàjí Ngèrè gbogbo Ìlọrin.
Magajin gari. Mai amana sarakuna ya gaishe ká da kyau magajin gari. Uban gari ya gaishe ká da kyau magajin gari. Eh, pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Ẹ kí bàbá wa ikú bàbá yìí wọ́n káàbọ̀ sílọrin. Bàbá wa Galadi Mangiri, member of Emirate Council mo fẹ́ kà nísìnyí. Bàbá wa Galadi Mangiri. Bàbá wa Galadi Mangiri.
Gaishe ká. Gaishe ká Galadima gari. Ọmọ náà ní ìbò Galadima nígbà. Pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Galadi Mangiri nù. Àwọn member Emirate Council.
Uban gari ya gaishe ká Galadima.
Bàbá wa bàbá àṣàlẹ̀ àwọn member Emirate Council nù. Bàbá bàbá àṣàlẹ̀ ti lọ́rin.
Gaishe ká Baba Sale. Uban gari ya gaishe ká da kan Baba Sale. Mujaddidu Usmanu ya gaishe ká da kan
Bàbá àṣàlẹ̀ gbogbo Ìlọrin.
Sarkin dan sarki ya gaishe ká da kan Baba Sale. Aminu Lilori ya gaishe ká da kan Baba Sale. Shehu Alimi ya gaishe ká da kan Baba Sale. Wanda ya kú ikú bàbá yẹ.
Wọ́n lè kú bàbá àṣàlẹ̀. Wọ́n lè kú bàbá àṣàlẹ̀.
Gaishe ká kábíyèsí.
Àwa ní àwọn olóyè ńlá táwọn náà wà ní jòkó. A ní aláǹgbá mọ́gàjí, amọ̀pá aláǹgbá ju mọ́gàjí lọ. Àmọ́ wọ́n ní forum.
Tí Mọ́gàjí Aláǹgbá Forum, tí bàbá wa Aláǹgbá Ọ̀pọ̀lọ́ wọ́n lídìí wọn, chairman Mọ́gàjí Aláǹgbá Forum, Aláǹgbá Ọ̀pọ̀lọ́, ẹni tó tẹ̀lé wọn ní Aláǹgbá owó ní gbogbo yẹn wọn wá kí wọn Balógun Bàárẹ̀ gbogbo ẹ̀yin.
Wọ́n lè kú chairman, wọ́n lè kú secretary general.
Mọ́gàjí ọ̀gá ìjòkó náà.
Pẹ̀lẹ́pẹ̀lẹ́. Wọ́n lè kú bàárẹ̀. Wọ́n lè kú gbogbo aláwọ̀ àmọ́gàjì sọ̀rọ̀.
Wọ́n lè kú forum.
Wọ́n lè kú chairman.
Wọ́n lè kú forum.
Wọ́n lè kú fọ́rọ̀. Ọba ló kú òkú délé. Ọba ló kú balógun bàárẹ̀. Wọ́n lè kú chairman. Pẹ̀lẹ́pẹ̀lẹ́. Pẹ̀lẹ́pẹ̀lẹ́. Kábíyèsí àmì ṣẹ́kẹ̀lẹ̀. Ṣé wàá rí bí?
A gbọ́dọ̀ ṣe gbogbo nǹkan tá à ń ṣe yìí torí àjọṣepọ̀ ń bẹ láàrin Ọ̀yọ́ àti lólè yìí. A gbọ́dọ̀ ṣàfihàn traditional system nílọrin Emirates all comprised of Hausa, Yorùbá, Fúlàní. Bàbá Balógun Gàmbárí, àwọn ní Balógun àgbà àti Hausa lineage. Bàbá Balógun, bàbá Mọ́gàjí ààrẹ ni wọ́n tẹ̀lé wọn. Àwọn fi Yorùbá náà la bàbá Mọ́gàjí ààrẹ. Bàbá Balógun Fúlàní, Fúlàní. Bàbá Balógun Ádámù iná kojú ẹni wọ́n bá kí báwọn iná kojú Adédìgbà. Ẹgbẹ́ kò ṣoṣo dìgbà láàrin tí wọ́n. Bàbá Balógun Ádámù. Bàbá Balógun Ajíkòbí, Ìsẹ́yìn ni wọ́n. Ìsẹ́yìn ni wọ́n tẹ̀lé àṣà àgbà wá.
Ọmọ abẹ dímọ̀ kọ́.
Àbígbé bàbá wa Aláàfin à ń bọ̀ wá. Àwa ní àwọn báàfin gẹ́gẹ́ bí òjò sí ilé ọlá tí ò sí báàfin. Báàfin eléyìí wọn, bàbá Balógun àfin kò fún bí ẹni tó tẹ̀lé ní Dáwùdù Jẹ́mbà. Dáwùdù Jẹ́mbà, ológun Jẹ́mbà. À ń bọ̀ wá wá tó ṣàfihàn yóò lọ́tọ̀. Nínú báàfin tó wà ní òkú ní bàbá wa Mọ́gàjí Àbùdù Látẹ́jú.
Wọ́n lọ kú Magají Látẹ́jú. Kubangare ya ga shekara ta Magají Látẹ́jú.
Tí wọ́n sá àwọn yìí o, this is the first time tí His Imperial Majesty wọ́n visit bí àìsí ilé tí wọ́n tẹ́lẹ̀. Ẹ sì sùúrù fún wa, ilé ilé wọn ni wọ́n wà.
Pẹ̀lẹ́pẹ̀lẹ́. Yàrá àgà.
Ẹ ṣeun. In the history of this emirate, a ní àwọn battalion tí wọ́n ní í ṣe pẹ̀lú Aláàfin, pẹ̀lú lólè yìí. Àwọn ni wọ́n máa ń lè pàdé Aláàfin tá a bá ń bọ̀ wá. Wọ́n lọ pàdé Aláàfin lẹ́nu ọdún ní Aláàfin ń bọ̀ wá. Mọ́gàjí ọ̀pọ̀ dáwùrú nígbà. Mọ́gàjí ọ̀pọ̀, Mọ́gàjí Àjànàkú ẹgbẹ́ ìwọ́sùn.
Wọ́n lọ kú Magají Ọ̀gọ̀.
Dáwùrú nígbà.
Wọ́n lọ kú Dáwùdù Jẹ́mbà.
Mọ́gàjí Àjànàkú.
Wọ́n lọ kú Magají Àjànàkú.
Àwọn yìí ni wọ́n máa àzáì tí wọ́n máa lè pàdé Aláàfin. Mọ́gàjí ọ̀pọ̀ alá ọmọ Ọ̀yọ́ lọ́nà ọmọ yìí ni ẹ bá wo là mọ́gàjí, ẹ bá wẹ̀ kẹ́ Mọ́gàjí ọ̀pọ̀ ìlà Aláàfin ló bẹ̀rẹ̀ wọn.
Pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Ẹgbẹ́ wọn.
Wọ́n lọ kú bàbá yẹ̀yẹ́.
Ó túmọ̀ sí pé ilé yìí ní í ṣe pẹ̀lú Ọ̀yọ́ àwọn battalion. Ẹ tó bá fẹ́ gbọ́ tàn yọ padà wá fún mi lọ yọ bá yá ni ẹ lọ dùkú.
Pẹ̀lẹ́pẹ̀lẹ́. Wọ́n lọ kú Magají Ọ̀gọ̀. Wọ́n lọ kú Dáwùdù Jẹ́mbà.
Àwọn olóyè Ìlọrin, a ní secretary to the Emirate Council, Alhaji Ese Lawal is here. Ibi tí a ti mọ̀ pé Emirate system gbogbo wa àpò lọ́dọ̀ ọba Ìbàdàn ni wọ́n.
Wọ́n lọ kú Ìbàdàn ní ọba àjò.
Àwọn sì ní secretary to the Emirate Council. So no tribalism in the Emirate system. We are one.
Ìbàdàn ní ọba àjò.
Wọ́n ti wà pẹ̀lú emir láti gbà tí mo wà lọ́mọ ọdún 3 ní 1983. Wọ́n ti bá emir ṣe 1983, mo wà lọ́mọ ọdún 3 nígbà náà wọ́n ti wà. Secretary Emirate Council. Àwa láwọn bàbá wa tó jólóyè bàbá tó wà lẹ́gbẹ̀ẹ́ bàbá, àwọn amúgbálẹ́gbẹ̀ẹ́ bàbá. Bàbá wa Mọ́gàyákì, wọ́n jẹ́ sẹ́kẹ́ fada Peter àdúgbò yà wọ́n lé ní gbogbo wa. Peter àdúgbò sí i. Wọ́n ní àwọn gbọ́ pé kábíyèsí kú bàbá yìí ń bọ̀, àwọn dírẹ́sì tí bàbá òfin máa wù àwọn pé bàbá wa tó jẹ́ olóyè inú ilé ọba yìí, Ìkìrun ni wọ́n, Ìkìrun ni wọ́n.
À ń lẹ́bi àlàáfíà bàbá wa Mọ́gàjí Múṣe Ìlọrin.
Chief Dabarayu. Chief Dabarayu Magaji Musa.
Engineer ni wọ́n, is an engineer. Wọ́n retire as MD, Lower Niger River Basin ni wọ́n ti dá. A ní bàbá wa Baálé Sarkin Gida, wọ́n wà níjòkó.
Gaishe ká sarkin gida.
A ní Prince Madibo Sulugambari náà ti jáde, wọ́n ti jáde. Orúkọ tèmi ni Abdulrahim Murtala, PhD, personal assistant to the Emir of Ìlọrin.
Gaishe ká Dr. Alhaji.
Gbà tí a ti ṣe àfihàn ara wa báyìí, wọ́n wá kó ká ṣàfihàn àwọn àlejò wa. Bàbá náà wọ́n wà yígà láti rí àwọn àlejò wa tí wọ́n tẹ̀lé bàbá wa kábíyèsí ikú bàbá yèyé wá, aláṣẹ ìkejì òrìṣà, chief of staff.
Kábíyèsí kú bàbá yèyé. Kábíyèsí kú bàbá yèyé. Kábíyèsí kú bàbá yèyé. Ní orúkọ ikú bàbá yèyé. Ẹ ṣe kábíyèsí fáláàfin o. Ẹ ṣe kábíyèsí fáláàfin o. Ẹ ṣe kábíyèsí fáláàfin kẹ̀kẹ́ sí o. Ní orúkọ ikú bàbá yèyé, Ọba Abdulhakeem Abímbọ́lá Ọ̀wọ́adé one, Aláàfin ilẹ̀ Ọ̀yọ́, ìpẹ̀kun ọba, olórí ọba ilẹ̀ Yorùbá. Màá ṣàfihàn gbogbo ìwọ̀ ikọ̀ tí wọ́n tẹ̀lé kábíyèsí wá sí ìlú Ìlọrin. Ní apá ọ̀tún kábíyèsí, ẹ̀yin kọ́ pẹ̀lú ọ̀dọ̀ bàbá wa Olóró ti ilẹ̀ Òró, ọba Joel Ọ̀yátóyè. Ọ̀yọ́ ni àwọn náà wá. Bákan náà, òye padà bọ̀ sí orí ìyá mi ayaba tí wọ́n sọ pa. Bákan náà, mo kí gbogbo ẹ̀yin ìjọmọ́ wa o. Nínú ètò ìṣèjọba Ọ̀yọ́, a ní Ọ̀yọ́ Mèsì. Ẹ tó jẹ́ ọ̀kan nínú àwọn Ọ̀yọ́ Mèsì tí wọ́n tẹ̀lé kábíyèsí kú bàbá yèyé wá sí ilé yìí, àwọn bàbá wa Asimiyu Aláka, àgbà kéjì ilẹ̀ Ọ̀yọ́.
Wọ́n ló wá àgbà kejì Ọ̀yọ́.
Ọlọ́gbọ́n àgbà kan.
Uban gari ya gaishe ka da kai Shehu Alimi ya gaishe ka da kai wa àgbà kejì Ọ̀yọ́. Pẹ̀lẹ́pẹ̀lẹ́. Wọ́n ló kó àgbà kejì Ọ̀yọ́. Pẹ̀lẹ́pẹ̀lẹ́. Wọ́n lè kú bàbá yẹn yóò pàṣẹ kẹrẹ̀mọ́lẹ̀ ọmọ àtìbà.
Ẹ dáríjì mi o, nígbà táwọn wọlé bọ̀, bàbá wa Olóko ti ilẹ̀ Òkò Ọ̀yọ́ làwọn náà, Ọ̀rànmíyàn, kábíyèsí o.
Ògbóre sí ọmọ wòyíra.
Bákan náà ni mo kí bàbá wa tó jẹ́ olórí ọmọ ọba, àwọn náà ni bàbá ìyá títí ilẹ̀ Ọ̀yọ́, IT Títúlóye, bàbá wa Agbógbòpò ọ̀fọ̀yọ́, High Chief Tijani Afeez Fọláhànmí, Baálẹ̀ Kẹsẹ̀ ní ògbẹ́yìn o, Abusari Lateef onímìnìtì mímí náà ògbẹ́yìn o, bàbá Ismail Alábíyí Ọláwálé. Bákan náà, nínú ìrìn àjò yìí, a ní olórí ọmọ ọba Ọ̀wọ́adé tí wọ́n sojú wọn ikọ̀ wá fún bàbá àgbà tí wọ́n wà lé, àwọn náà ní bàbá Kamorudeen Ọ̀wọ́adé. Bàbá ẹ máa bọ̀. Bákan náà, a ní ìdújókòó, òun náà ní Alájà Rukayat Ọ̀wọ́adé Akínyó.
Ẹlẹ́kùn ìyá wa.
Gbogbo ẹ̀yin ọmọ àyókù, mo kí gbogbo yín o. Bákan náà, mo ní àwọn òṣìṣẹ́ tí wọ́n wà níbí, tí wọ́n jẹ́ òṣìṣẹ́ kábíyèsí fún bàbá yèyé. Gbogbo wọn wà ní ìkàlẹ̀. Tí wọ́n padà sódò ọ̀rọ̀ ìyá mi, ìyá wa Maria Ayaba ikú bàbá yèyé.
Tàbí ọ̀nìyàn sí inájò.
Abímbọ́lá Ọ̀wọ́adé.
Ikú Yèyé.
Kábíyèsí kú bàbá yèyé, olórí ọba ilẹ̀ Yorùbá, mo kí yín o. Kábíyèsí kú bàbá yèyé, èèyàn pọ̀ tó gba lọ sórí àléfà bàbá wọn. Ọba Bímbọ́lá Akínmọ̀wádé, ẹnjìníà ni wọ́n. Abíwọ́n ní ìlú Ọ̀yọ́ ní 50 ọdún lé díẹ̀ nídìílé Ọ̀wọ́adé tó jẹ́ ìran Agúnlóyè, tí bàbá wọn sì jẹ́ Ìyàndá Ẹlẹ́wọ̀ Ẹ̀tù. Bàbá wa Ọ̀wọ́adé, orúkọ bàbá wọn náà ni Rasaki Bíyọ̀sí Ọ̀wọ́adé, tí wọ́n jẹ́ onímọ̀ ẹ̀rọ nípa nǹkan bí wọ́n ṣe ń ṣe nǹkan àgbẹ̀, tí wọ́n sì ti fi ètò àgbẹ̀ náà dára káàkiri káàkiri. Bàbá wa Kábíyèsí Ọ̀wọ́adé, wọ́n lọ sí ilé ẹ̀kọ́ Baptist High School Ṣakí. Lẹ́gbàá tí wọ́n kúrò bẹ́ẹ̀, wọ́n lọ sí ilé ẹ̀kọ́ gbogbo ìṣe Polytechnic Ìbàdàn láti lọ kọ́ ìmọ̀ ẹ̀rọ mechanic ní mechanic engineering. Bákan náà, nínú ìgbìyànjú wọn, wọ́n kúrò ńbẹ̀, wọ́n ta kàrà, wọ́n lọ sílùú òyìnbó, wọ́n ti lọ pa oyè kún oyè ní yunifásitì tó pè ní Sunderland University. Bákan náà, bàbá wọn ò dúró nínú ìgbìyànjú wọn, wọ́n tún gbìyànjú láti lọ gba oyè kún oyè ní ìlú tó pè Northern University ní ìlú òyìnbó. Kábíyèsí kú bàbá yèyé, wọ́n jẹ́ onímọ̀ ẹ̀rọ nínú iṣẹ́ wọn ṣe ní ìlú òyìnbó. Òyìnbó dá wọn lọ́lá, wọ́n sì fi wọ́n yege nínú ìtẹ̀síwájú ẹ̀kọ́ wọn gẹ́gẹ́ tí máa mójútó ètò tí èèyàn bá ń ṣiṣẹ́ káàkiri tí wọ́n pè ní project manager. Wọ́n pọ̀jù ọ̀pá jẹ́, wọ́n sì yege. Consultant ní bàbá wa ikú bàbá yèyé tí wọ́n sì ṣe títí títí títí. Gbà tí Ọlọ́run dé wọn ládé, òyìnbó rò pé bóòlù fi òye kan dá wọn lọ́lá, wọ́n wá gbé ilé iṣẹ́ tí wọ́n ti ń ṣe iná ní ìlú Canada lé wọn lọ́wọ́ tó pè Manitoba Hydro Power. Wọ́n ní bàbá wọn wá dé, wọn ṣe alákòóso bẹ̀. Gbà tí Canada ló tún kò, bàbá wọn adé ní Ọlọ́run tún mú gẹ́gẹ́ bí Aláàfin tìlẹ̀ Ọ̀yọ́. Bàbá wọn wá dé ló ń kú jù ní bí ilẹ̀ Yorùbá ṣe ní lọ síwájú. Bàbá wa ní ti ń ṣe ètò káàkiri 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 pẹ̀lú òun lọ ẹgbẹ́ fún wa bàbá o. Ẹ̀mí yóò gún o. Ilẹ̀ Yorùbá tẹ̀ ń tó ètò rẹ̀ yìí kò ní bàjẹ́ o. Ẹ̀rí tó kábíyèsí fún bàbá yèyé. Èmi fún òṣèlú níwájú náà ni onímọ̀ ẹ̀rọ Lukman Adébáyọ̀ Àtúwádé tí mo jẹ́ chief of staff fún Aláàfin ìdílé Ọ̀yọ́. Kábíyèsí fún bàbá yèyé o.
Chief of staff.
Gẹ́gẹ́ bí ọdún náà bẹ̀rẹ̀ sí ilé-jò.
Tó àfarawé ò ṣeé ṣe, ẹ kò ṣeé ṣe rárá. Onígbèsè náà ló dé tẹ́lẹ̀. Inú wa dùn bá ṣe ní bàbá wa Aláàfin tilẹ̀ Ọ̀yọ́, bàbá wa ikú bàbá yèyé, bàbá wa aláṣẹ kejì òrìṣà. Ẹ káàbọ̀ sí ààfin Sùlù Gàmbàrí. Ẹ káàbọ̀ sí bàbá wọn bá lórí tí ń palẹ̀ mọ́ pé kábíyèsí Aláàfin wọn fẹ́ẹ́ dé látàárọ̀ láti wà ń jòkó pé ìhín ilé ọ̀hún lé ni. Akíbi ọba àní bàbá òní lọ nísìnyí bá pa ẹ ní kò níbí nísìnyí. Akíbi ọba, akíbi Aláàfin, wá kí bàbá ọba lọrin kí wọ́n má láàfin, kí bàbá wa Aláàfin má bàbá ọba lọrin.
Ẹ ṣe kábíyèsí fàlàáfin. Ẹ ṣe sẹ́yìn fún bàbá mi Alhaji Dr. Ibrahim Sulu Gàmbàrí. Ẹ tún ṣe kábíyèsí fàlàáfin lẹ́ẹ̀kan sí i. Ẹ tún ṣe sẹ́yìn fún bàbá mi Sulu Gàmbàrí. Ẹ lọ sọ pé Ọ̀yọ́ ò bá lọrin tán. Ìlọrin lọ́lọ́yọ́, Ọ̀yọ́ ló ní Ìlọrin ni wọ́n fi sọ pé Ìlọrin Gèrè Álímì, Ìlọrin ìlú Sùlù Gàmbàrí, Ìlọrin Àfọ̀njá. Níbo la ti bí Àfọ̀njá? Ṣe bọ́yọ̀ Aláàfin ní Ìlọrin Àfọ̀njá ẹ̀ nínú júyọ̀.
Mọ́ríléwá ọmọ ládìrín kẹ̀kẹ́ ta nínú aṣọ lè dìdì èèyàn. Bí ọba sásọ tí ò séjì gbára ilẹ̀kẹ̀. Àríkéwúsọ lánìí nílọrin àríwá láàpọ̀rẹ́ àfikálàmù dọ́mọlẹ́kùn àríṣe kọ́ńdúkọ́ńdú. Àfa àti ọba fowó ní ọ̀sán pé wọ́n fariwo ariwo kan ojúlé kéwú lọ. Mọ́ríléwá nìyí ọmọ ládìrín kẹ̀kẹ́ ta dídùn aṣọ lè dìdì èèyàn. Bí ọba sásọ tí ò séjì gbára ilẹ̀kẹ̀. Onírúurú nílà amárílé ayé wa bíi kókó, bíi owó, bíi ikù, bíi àgbáàrí, bíi ikú rẹ̀, bíi ẹ̀yí. Ọmọ ẹlòmí àbábọ̀rọ̀ alẹ̀ wọn àjọbọ, ọmọ ẹlòmí àbábọ̀rọ̀ alẹ̀ wọn àjọmọdò, ọmọ ẹlòmí àbábọ̀rọ̀ alẹ̀ wọn àjàháyá. Mọ́ríléwá ọmọ ládìrín kẹ̀kẹ́ tàbí kò bá sọ lè dìdì èèyàn. Ọyẹ ẹ̀ máa gbọ́. Ibi báyìí ní Ìlọrin tí wọ́n bá Ọ̀yọ́ tẹ̀ níjọ́ tí bàbá wọn lọ sí Ọ̀yọ́ lé láti ìlú Ìlọrin. Bàbá wọn wá àgbọ̀dọ̀ adìrẹ, adìrẹ wá yí ogún, adìrẹ gbógún. Bàbá wọn sọ pàdìrẹ ọgbọmọrẹ ẹgbàdìrẹ ta ẹ lọ rè é ra pẹ́pẹ́yẹ, pẹ́pẹ́yẹ gbọgbọ̀n ọgbọgbọ̀n ẹgbẹ́ pẹ́pẹ́yẹ ta nílọrin, ẹ lọ rè é ra wó àwọn ayẹyẹ méjì ọgbà kan ṣoṣo kó tó pa kan nǹkan ẹ̀tẹ́ pẹpẹ lórí pẹpẹ ẹgbà wọn ta ẹ̀rajà ajá ń jẹ mí ẹ wá gbàgàtà ẹ lọ rè é rògbò ọ̀bọ̀n lóṣù ẹgbẹ́ ọ̀bọ̀ta ẹ lọ rè é ròyún wọn wá ní kọ́yún bàbá yóò kú yẹn nílọrin. Bọ́jú èrò Ọ̀yọ́ bẹ́ẹ̀ tó yan bùwẹ̀ nínú mi sọ pé Ọ̀yọ́ pẹ̀lú ààfin odò pàṣẹkẹrẹ mọ́tẹ̀ ó máa ti bà Ọ̀yọ́ ló ní ká nìkan sípa ìrìn bàbá yìí ló ní ká pẹ̀sẹ̀ ìkọ́jẹ́ èèyàn ajíṣe bí Ọ̀yọ́ làhárí Ọ̀yọ́ kì í ṣe bí bàbá ẹnìkan ọ̀kan nílé ìsìn ọgbọ́lá ọmọ olúkú.
Ẹni yóò kù tẹwàá pàlàfíà lù orí Ìlọrin. Àwọn ronú pẹ̀lú tó bá dà àwọn oṣù wa tribalism àmọ̀kọ́ kan náà gbogbo wa kọlọ́ọ̀dé kárí bàbá pẹ́. Bàbá wa kú bàbá yìí yóò wù wá gbogbo àwa lọ́rin afẹ́ gbọ́rùn lẹ́nu yín àmọ̀pẹ́ wá kí ojúgbà yín ẹ wá kí bàbá ọba lọ́rin ní Nàìjíríà lónìí. Àyè emir lọ́rin ò ṣe yó kò ṣe kó dànù ní Nàìjíríà lónìí. Àyè kábíyèsí kú bàbá yìí yóò ṣe kó dànù. Gẹ́gẹ́ bí tradition tẹ̀yìn lọ́balọ́ba ó ti wà tipẹ́. There is mutual relationship tó wà láàrin yín. Any visiting ọba àbí emir tó bá wọ̀lú kan, wọ́n gbọ́dọ̀ ẹni tó bá jọ̀gá ọba tó wá wà nílùú náà. Bí àwọn tó ṣíwájú sí ń sílẹ̀ yìí náà sì yìí, bàbá wa Aláàfin àná kò sí ló máa ń bọ̀ wálẹ̀ Kwara, ilẹ̀ Kwara, wọ́n pè ọba Ìlọrin pé ń bọ̀. Bàbá ṣe yọjú sí yín àbẹ́ pàdé bàbá bí bàbá ọba Ìlọrin ń pàdé yín á pàdé àwọn àjọ lọ́bí tẹ̀ lọ. Bẹ́ẹ̀ làwọn àgbàlagbà, bẹ́ẹ̀ ni bàbá wọ ní ìfẹ́ tàná náà sì wó pè ń bọ̀ wálẹ̀ yín ní Kwara. Àmọ́ pé yín náà ti bẹ̀rẹ̀ ìgbà àkọ́kọ́ tẹ́ kọ́ wà lọ́rin ẹ pè kábíyèsí róró pè wá táìmù yẹn wà sí yóò ti súnmọ́ra wọn jù bá bò wà abẹ́lé gbogbo àná ni ó wù wá kárí yín, a sì múra láti rí yín. Bàbá wa ikú bàbá yìí, a fẹ́ gbọ́hùn láti ẹnu yín.
Zaka bí ọtí dá bẹ̀rẹ̀ bí iná yóò. Àgbẹ̀yìn Aláàfin àgbà gbogbo ọba. Lè máa lé. Lè máa sóde. Ààrẹ mọ́dọ̀gún títọ̀yọ́ lè máa lóògùn. Ọmọ òrùkúsù. Ọmọ òrùkú tàbí rómú. Àbí bàbá jẹba, àbí bàbá jẹ́ bàbá bàbá yẹn dá òkú elébóló.
Kábíyèsí kú bàbá yèyé.
Sallu ala Nabi Karim. Mo kí Emir ti ìlú Ìlọrin. Ẹ mọ̀ mọ́ ṣe ni o. Àìmọ́ṣe kò ní kàn mú sọ̀rọ̀ yín. Ní kété tí mo gbọ́ pé mo ń bọ̀ bí tá a ti ṣàyè pé à ń bọ̀ àti kọ́kọ́ fìwé ránṣẹ́ Inú mi ti ń dùn pé Ìlọrin ni mò ń bọ̀ pẹ̀lú àjọṣe tó ti wà látọjọ́ tó ti pẹ́. Inú mi dùn gidi gan ni. Ẹ mọ̀ mọ́ ṣe ni o. Àìmọ́ ṣe kò ní kángun sọ̀rọ̀ yín. Ẹ ṣeun gidi gan. Mo kí members of Emir Council. Gbogbo yín mo kí pátá o. Ẹ kú àdúró tí ṣé o. Ẹ mọ̀ mọ́ ṣe o. Àìmọ́ ṣe kò ní kángun sọ̀rọ̀ yín o. Mo kí gbogbo ẹ̀yin afọbajẹ náà ti ìlú Ìlọrin. Àkùdé kò ní wọ̀rọ̀ yín o. Gbogbo àjọṣepọ̀ yín náà pẹ̀lú Ṣéhù, mo fẹ́ kẹ́ bá ń fọwọ́sowọ́pọ̀ o. Ọlọ́run ó jẹ́ kí tìyín náà dáa. Ó ti ń dáa náà kò ní bàjẹ́ o. Mo kí àwọn orí adé ọrùn lẹ̀kẹ̀ tájọ kọ́wọ́rìn wá náà. Ṣeun gidi gan, mo dúpẹ́ o. Ìlú Ọ̀yọ́ ò ní bàjẹ́ o. Ẹ ṣeun gidi gan, ẹ kú àdúrótì Aláàfin náà. Mo wá kí gbogbo àwọn ọmọ ìlú Ìlọrin àti àwọn ọmọ Ọ̀yọ́ náà tó wà ní ìlú Ìlọrin. Inú mi dùn bí mo ṣe bá yín pẹ̀lú bẹ́ẹ̀ tẹ wá bẹ́ẹ̀ ṣe wá fi àyẹ́sí tẹ wá fi kí mi náà tẹ wá pàdé mi. Àjọṣe wa kò ní bàjẹ́ o. Àjọṣe tó ti wà látọjọ́ tó ti pẹ́, àjọṣe náà ò ní bàjẹ́ lọ́lá Ọlọ́run. Inú mi dùn gidi gan gẹ́gẹ́ bí mo ṣe sọ. Ìgbà tí mo gbọ́ pé a wá síbi àjọyọ̀ anniversary títí kábíyèsí Olóró, mo wá ní pé dandandan o, mo gbọ́dọ̀ rí Ṣéhù, kí n wá kí Ṣéhù. Ẹ ṣeun. Àdúrà mi ni pé ìlú Ìlọrin kò ní bàjẹ́ o. Ní ọlá Ọlọ́run, ìlú Ìlọrin ò ní tú láṣẹ Èdùmàrè. Gbogbo àwọn nǹkan mèremère tó ti ń wọ̀lú Ìlọrin kò ní bàjẹ́ o. Àwọn tí ó mọ tún wọ ìlú Ìlọrin náà lásìkò Ṣéhù wa, ìlú Ìlọrin yóò mọ ní dàgbàsókè ni. Inú mi dùn gidi gan ni. Lára àwọn nǹkan tí mo tún fẹ́ sọ náà ni pé nípa ọ̀rọ̀ security títí ààbò tí ó mọ wà fún àwọn èèyàn wa, àwọn ará Ìlọrin, ará Ọ̀yọ́ náà ni wọ́n, Ọ̀yọ́ ni ará Ìlọrin náà ni, ìkankan náà ni gbogbo wa. Mo wá ń pa Ṣéhù, mo pa yín lárọ̀wà pé gbogbo nǹkan tá a fi jọ ṣe tí ààbò tó péye tí ó fi jọ wà, tí ó fi ní jẹ́ pé bóyá pé irú ètò ṣẹlẹ̀ láìpẹ́ yìí, tẹ́ bá mọ̀ pé àwọn nǹkan wà tí a lè ṣe láyè ọ̀dọ̀ tiwa náà, ẹ jẹ́ ká mọ̀. Àwa ṣetán àti fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú yín. Ìlú Ìlọrin kò dẹ̀ ní tú láṣẹ Èdùmàrè. Mo dúpẹ́ gidi gan ni. Ẹ ṣeun gidi gan. Àwọn kábíyèsí Olóró, kábíyèsí Ọlọ́fà ti ìlú Ọ̀fà, Olósìn ti Ìjàrá Ìjàrá Ìsìn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ náà, gbogbo wọn ní kí n máa kí yín o. Gbogbo ìgbà ni wọ́n ń sọ̀rọ̀ yín ní dáadáa, lọ́dẹ̀ ń jẹ́ ká mọ̀ pé Ń ṣalátìlẹ́yìn fáwọn. Ẹ ṣeun gidi gan, àdúpẹ́ gan lọ́wọ́ yín. Mo á dúpẹ́ náà ní orúkọ gbogbo àwọn ọmọ Ọ̀yọ́, àwọn ọmọ Yorùbá náà lápapọ̀ tó ń gbé ní ìlú Ìlọrin. Ẹ ṣeun gidi gan. Ọlọ́run mọ tẹ̀yìn síwájú o, Ọlọ́run mọ bò yín láṣìírí o. Gbogbo ohun tẹ́ fi ṣe ọlá ipò yìí, Ọlọ́run mọ bá mi ṣe fún yín. Ẹ ṣeun gidi gan, ẹ kú ìfẹ́ o. Ẹ mo kí yín o. Ìlọrin ló ní Ọ̀yọ́, Ọ̀yọ́ ló ní Ìlọrin, kan náà ní gbogbo wa. Ẹ ṣeun gidi gan, ẹ kú ìfẹ́ o.
À ń bára àwa ń bára ṣe lọ́rin àtọ̀yọ́, àwa ń bára ṣe. Ẹ rí gbé ẹ filẹ̀. Bàbá wọn ṣàdúrà, àdúrà ni bàbá wa. Ikú bàbá yèyé, torí traditional system, a gbàgbọ́ nípa àdúrà, a sì tún ní ìbọ̀wọ̀ fún àwọn tó bá jẹ́ àgbàlagbà wa. Lára ẹ̀ bàbá wa Aláàfin tòní bá wa àjọṣepọ̀ tí ń bẹ ńlẹ̀ tẹ́lẹ̀, àti pé bàbá délùú kan gẹ́gẹ́ bí traditional system, á ti ọ̀dọ̀ ẹni tó bá lè lù náà. Bàbá ọba lọ́rin, bàbá wa Aláàfin wà ní ọ̀dọ̀ yín lóṣù wọ́n wá kì í kẹ́ ẹ kú, kẹ́ ẹ pẹ́ bàbá, Kẹ́mi yóò gùn, kẹ́ ẹ lálàáfíà, kẹ́ ẹ bá wa jìnnà. Àdúrà tí bàbá wa ikú bàbá yèyé ń ṣe fún yín, àdúrà ni tó bá ní kọ́bọ̀ pẹ́, òun náà fẹ́ pẹ́ láyé ni. Ọlọ́run jẹ́ rí kábíyèsí Aláàfin pẹ́. Èmi ti fàdúrà tèmi bẹ̀rẹ̀, èmi ọkọ̀ ṣàdúrà fúnra mi, Ọlọ́run jẹ́ rọ́bà pẹ́. Bàbá wa kábíyèsí Aláàfin tó sọ fọlọ́run jẹ́ mi ọba àlọ́rin, Ọlọ́run jẹ́ àwọn rọ́bà àlọ́rin pẹ́. Àwọn náà ti fàdúrà wọn kún wọn wá gbàdúrà àgbàlagbà. Wọ́n sì wá kì í ṣe ṣe. Ṣe o.
Àmín. Àmín. Alhamdulillah. Alhamdulillahi Rabbil Alamin.
Ó sì dáa jù pé àwọn tí ò bá mọ̀ kan irú nǹkan tó wọ́n rí
I see that doctor.
ìlú Yorùbá àti ìlú Aláàfin. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run kò fún wọn ní ẹ̀mí gígùn.
Àmín. Àmín ṣéwù.
Ọlọ́run kò fún wọn ní àsìkí.
Àmín.
Ọlọ́run kò fún wọn ní àlàáfíà.
Àmín.
Ọlọ́run á jẹ́ kí ìgbà rẹ̀ kó dùn mọ́ ara rẹ̀.
Àmín. Àmín. Ṣéwù àlùbáríkà ṣéwù Álímì.
Gbogbo àwọn èèyàn náà lẹ́ti lẹ́lọ́ kalẹ̀ àti lọ́lẹ̀ ilẹ̀ ti kálẹ̀ yìí. Ọlọ́run má jẹ́ pé ó di ìlú rẹ̀ ìlera wọn láéláé.
Àmín ṣéwù.
The crest of this beginning, Ọlọ́run tó fi ṣe wá dáadáa kalẹ̀. Ọmọ jẹ́ kọ́mọ aráyé jà wá pọ̀.
Àmín ṣéwù. Àmín ṣéwù àlùbáríkà ṣéwù.
Nígbà tí láyé tí láyé Sàlámì, tí Sàlámì jẹ́ president Nàìjíríà, wọ́n máa ṣe kíní kan, wọ́n máa ṣe bí mítìnì fún àwọn àgbàlagbà. Tí wọ́n á ṣe pẹ̀lú àwọn aṣọ Aláàfin. Aláàfin ní òun lọ fún arípàdé kan pẹ̀lú ògbọ́n wọn bá yẹn lọ, àmọ́ ẹjẹ́ fún wọn lọ́dọ̀ ọmọ àti ìyàwó wọn.
Bá a ti wà ní olórí Aláàfin tó lọ. Àwa ti mọ̀ pé náà láti jẹ tó lóye. Kí ni ẹ̀ ń jà sí? Kò sí wàhálà. Ẹ̀ka ọkọ̀ tó yẹ lọ́wọ́. Kò sí wàhálà. Kó wà ní ẹsẹ̀ bẹ̀rẹ̀ ní fúnra síbi. Aláàfin, ẹ̀mí rẹ̀ ogun. Ẹ̀mí rẹ̀ ogun. Láfíà ń pọ̀ lára rẹ̀. Yóò yọ kárí. Yóò yọ dáadáa. Ìjọba Ọlọ́run.
Alhamdulillah.
ربك رب العزة عما يصفون والسلام على المرسلين والحمد لله رب العالمين. Gẹ́gẹ́ bí aládàá wa, kàbí symbol of love, bí ọba ṣẹlẹ̀ báyìí ní bàbá wa yìí àkọ́kọ́ ní bàbá wa ikú bàbá yèyé, ọmọ kútí kò lè pa, ọmọ àrùn tárùn ò lè gbédè. Èyí nígbà àkọ́kọ́ wọn kọ́ wọlé àfáàgbà ṣé wàá límì. A ní nǹkan kan níbi tó ju Àlùkùránì lọ. Ẹ bá gbé àwọn ẹrù tí a níbẹ̀ ń wá. Bàbá wa ní ẹ̀bùn fún bàbá wa ikú bàbá yèyé. Bàbá wa ní ẹ̀bùn fún màmá wa, ìyá wa, ìyá nàmbà wán obìnrin gbogbo Ọ̀yọ́. Kó ṣe gbogbo Ọ̀yọ́. Sọ́jà kó sọ́jà kọ báràkì ọlọ́bì kankan àwọn tí a tó lọ́wọ́ gbà. Dákun jágbọ́rọ̀ jágbọ́rọ̀ ẹ jágbọ́rọ̀. A ní kí ọ̀kan náà àwọn bàbá wa tó jẹ́ kímíkà kó wá bá pèsè bàbá wa Balógun Alánàmú, associate professor, ẹ máa bọ̀ wá.
Abiu Bangeri.
Ẹ bá wa gbé kínní lọ́dọ̀ bàbá, ẹ fi hàn wọ́n, ẹ wà pìrìsẹ́ǹtì ẹ̀ fún kábíyèsí, ẹ fi hàn bàbá, ẹ pìrìsẹ́ǹtì ẹ̀ fún bàbá wa.
Abi sarkin dan sarki jikan sarki. Ẹ káàbọ̀ sílé
Ẹ pìrìsẹ́ǹtì ẹ̀ fún bàbá wa.
Pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ee, ilé tí yà tí kò rí ọjọ́ kan.
Ẹ bá wa pìrìsẹ́ǹtì fáwọn ìyá wa náà.
Yàrá.
Àwọn ìyá wa olórí.
An gaishe ki olórí. An gaishe ki a excellency olórí.
Wọ́n bless rẹ̀.
Wàdé. Yàrá kábíyèsí. Ọ̀yọ́ Aláàfin Òjò pàṣẹ kẹrẹ̀mọ́lẹ̀ ọmọ Àtìbà. Ẹ káàbọ̀ sílé àfàgbà ṣé wàá níbi ìlú tó tóbi tó ìtí ò léegun ẹ̀sìn léegun ilé wa ọ̀pọ̀ lóró.
Ẹ ṣeun bàbá Balógun Alánàmú.
Ẹ ṣe ká sọ́sẹ́ pọfẹsọ̀ ìyá kẹlẹ́ rẹ̀. Yàrá. Pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Àìtò yìí ti ń lọ sí ibi tí ó kálukú ti lọ mọ́ sinmi níbi ibùdó tí wọ́n jòkó sí. Àmọ́ mo tọrọ àforíjì torí ẹ̀ṣẹ̀ ká má ṣẹra wa láàrin ara wa. A ní akígbe ọba tiwa náà bí kó bọ́ síwájú kó wá kí kábíyèsí bàbá wa ikú bàbá yèyé níṣẹ́jú kan púpọ̀.
Pẹ̀lẹ́pẹ̀lẹ́ ẹ bá ń ṣe ṣéèfù fúnlu wa mi. Ìbọ̀ wá ó ní bá a ti máa ń ṣe ìlú mẹ́ta náà láti máa ń ṣe ṣéèfù gbogbo ayé. Àmì èyí tó kún tì lọrin iná lọ yàtọ̀. Ọwọ́ ní bá a ti máa ń ṣe a máa ń di sára báyìí sọ́ba lọ ni a wà sọ pé ṣéèfù. A tún sọ pé ṣéèfù. A tún sọ pé ṣéèfù. Wallahu yasimuka minan nasi la takhafu daraka wala takhsha wala hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Pẹ̀lẹ́pẹ̀lẹ́ lábẹ́ àsàlámù káwọlà mẹ́rẹ̀ bẹ̀rẹ̀ ìmì. Amirul Ìlọrin sẹ́ríkì Mùsùlùmí. Òó ọba tí ò pé bò tọ́lọ́ tọ́ da ṣe jẹ́ àfijù ọba tí ń fọba jẹ. Ẹ káàbọ̀ sílé àfàgbàṣe wàhálì mi bàbá wọn wá dé. Ìjẹ́ ẹ̀mọ̀ pẹ́lú ilé yìí iná lèyàn ti borí rí ọjọ́ kan pàdé térí ire náà máa kalẹ̀kalẹ̀ ló gbèsè ayé yẹn. Àmọ́ ní májẹ̀mú. Kí ni májẹ̀mú náà? Iná làníyàn téèyàn bá gbé wọlé àfàgbàṣe wàhálì mi. Bàbá wa àfàgbàṣe wàhálì mi náà wá ní. Pẹ̀lẹ́pẹ̀lẹ́ bí iná bá wá kú eru ní fi bojú. Bọ́gẹ̀dẹ̀ bá kú ọmọ rẹ̀ ní fi rọ́pò kọ́dà bí aládìí ọ̀bá sílé ọmọ wọn ní tókó ẹ̀dù. Abẹ́ẹ̀ ni bàbá wa Àlàbí Ògbó bá ti fọba àsọ̀lú Ògbó wọ́n fi wọ́n rólé lẹ́yìn ara wọn. Àṣé kí bàbá ó kú kọ́mọ ọmọ ọbẹ̀ lèmi fi gún lèmi fi tọ́jọ́. Ọmọ àjànàkú àwa ya rárá ọmọ tá àfa gbà ṣé wàhálì mi bí ṣé wàhálì mi náà lọ́jọ́ ọba àsọ̀lú Ògbó ẹ ṣeun tẹ́ ẹ tún àyàwó àgbàlagbà ṣe ẹ bá ń ṣe ṣéwù fólúwa mi. Pẹ̀lẹ́pẹ̀lẹ́ ẹ bá ń ṣe kábíyèsí fún bàbá wa ikú bàbá yèyé ọ̀wá.
Ilé àfàgbàṣe wà Álímì lẹ́ẹ̀kan sí i. Ikú bàbá yèyé o, òjò pa ṣẹ̀kẹ̀rẹ̀ mọ́lẹ̀ ọba àtiwà. Ẹ̀yin lọ́mọ kú tí kú ọ̀gbọ́dọ̀ pa ọmọ àrùn táwọn ọ̀gbọ́dọ̀ gbédè. Pẹ̀lẹ́pẹ̀lẹ́ Aláàfin tàná tó gbéṣẹ́ wọn ló kọ́ ní Àlùkùránì ìgbà tí lọ́ọ́ ò ní nǹkan méjì tọ́lá ju Kùránì lọ. Kí ló kọ bàbá wa Aláàfin àná tó gbéṣẹ́? Iná ní yá tí yá mi bàdí símùwú Ahamadu. Ẹ̀yin náà wá tún ló kọ́ nínú Àlùkùránì. Iná ní kíni yusabbihu lillahi ma fi samawati wa ma fil ardi wa huwa al-azizu al-hakim. Ẹ bá ń ṣe kábíyèsí. Ẹ̀gbọ́n ṣe dáadáa lẹ́dẹ́ àti ìrètí ẹ̀yin ò káàbọ̀. Ṣe dáadáa lẹ́dẹ́ àti ìrètí ẹ̀yin ò káàbọ̀. Ikú ṣe dáadáa lẹ́dẹ́.
Ọmọ parí rẹ̀ gbà lọ́dún dáko kú ọ̀dà gbọ́ ọmọ ìdáko ikú bàbá yèyé ẹ̀yọ́ dáko. Èyí ni ibi tí a ti dánu ètò dúró tí àwọn bàbá wo fi ya fọ́tò pẹ̀lú bàbá ọba Ìlọrin. Lóòótọ́ fọ́tò tí ń yà látẹ̀ẹ̀kan, oríṣiríṣi fọ́tò tí ń yà látẹ̀ẹ̀kan ó ní yà pẹ̀rẹ̀pẹ̀rẹ̀pẹ̀rẹ̀. Àmọ́ á pè bàbá wa baálé tọba, bàbá Mudiru Markaz Sheikh Alimi, bàbá bọ́ síwájú báyìí. Bàbá ọba Ìlọrin ti ṣàdúrà fún kábíyèsí fún bàbá yìí. Gbogbo àdúrà tó ń bá wa náà ní kẹ́mi wọn gùn, wọn lálàáfíà, wọn rà sí kíbi sóye wọn. Bàbá wọn ti dé ládé, bàbá fẹ́ kẹ́ fi nǹkan lé fún bàbá wa fún bàbá yìí.
صلوا على الكريم. اللهم صل وسلم على سيدنا محمد وعلى آله وأصحابه وأزواجه وذريته ومن تبعهم بإحسان إلى يوم الدين. أسأل متى gẹ́gẹ́ bí àdúrà tí wọ́n ṣe fún yín, gbogbo ayé máa gbé àdúrà rẹ̀ gbà. Àwọn ọbẹ̀ náà wọlé bàbá wa náà wọlé àbá àgbà bẹ́ẹ̀ sì kú nílé pẹ̀lú bísímillah kẹ́kọ̀ọ́ pẹ̀lú alhamdulillah. Sọlọ́m bẹ̀rẹ̀ ara yín máa kà kú láyé. Wọlá yìí wọlá yìí àwọn abẹ náà. Ìdè yín kọ́lọ́n ti kẹ́ ẹ̀ mọ́ sọ́tọ̀ ní àyè. Lọ́jọ́ dáadáa fún yín. Dàkún lápapọ̀ Ayatul Kursi. Gbogbo àtàkà wọn náà ọ̀pọ̀lọpọ̀ àbẹ̀lẹ̀fẹ̀ iná kẹfẹ́ dáadáa kẹfẹ́ dáadáa nínú àlàáfíà ìnà àbí. Bàbá tó wọ́n tọ̀ ọ́ lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ àwọn ọlọ́pàá kàkọ́ ọdún àlàáfíà kò sàmà sí wọlé àbáàgbà wọlé àbáàgbà bismillah ìlà bí. ربنا آتنا من لدنك رحمة وآتنا من لدنك. ربنا ظلمنا أنفسنا وإن لم ترحمنا ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. سبحان ربك والسلام على صلوا على الكريم.
Ní báyìí, a pè mọ́gàjì Mósè Ìlọrin kó wọ́n jáde wá. Chief of staff wọ́n wá wo àwa tí báwa náà ṣe mọ bábá wọ̀yọ́ àwa tá à ń tẹ̀ lọ́ba àbúrò retí pé kíláàsì tẹ́ bá fún wa lómi mu tán tá a mìíràn kọ́lá tẹ́ kó yẹn fún wa àmọ̀ retí kí láwọn lọ bá àwọn ìyàwó wa tàbí àwọn àwọn àtẹ̀ lọ́ba lásán àbúrò mú kan lọlé. Chief of staff mọ́gàjì Mósè fẹ́ pìrìsẹ́ǹtì tókì látọ̀dọ̀ bàbá ọba Ìlọrin sẹ́yìn tẹ̀lé kábíyèsí wa.
Chief Demara yóò padà ní Muse.
An gaishe ka injiniya tó nílé, bàbá tó nílé tó ní gbogbo wa.
Presenting to you this morning. Welcome to our palace. Thanks a lot. Àwa ẹ̀bá ẹ̀ kò láàrin onídìí táwọn bàbá wa kábíyèsí ó dìde fọ́tò mu àwọn tó mọ fọ́tò yà wọ́n ò rí yà dáadáa, wọ́n ò rí wọn mú dáadáa báyìí.
Amin Ubangiji. Amin sarkin nan sarki shi kan sarki. Amin dogon kwana shi ka hazalakani. Amin mai amana sarakuna. Amin shehu alimi. Ya ayyuhar rasulu balligh ma unzila ilayka.
Bàbá wọn tẹ̀lé kábíyèsí Aláàfin, wọn monitor movement wọn ní ti dáadáa. Deputy Commissioner of Police Ladi Sulaiman, lóòótọ́ ẹ ti ṣe làwọn tí máa jẹ̀ràn lé làwọn sì máa wá láti kékeré, àwọn wá yọjú wọlé, àwọn yọjú, àwọn sì jáde padà. Àwọn àsọfọ́ náà, Ọlọ́run dákun wọ́n láàyè yìí kọ́ àwọn baba ńlá àdìdé mi ló débẹ̀. Wọ́n wá ní wọ́n tọrọ làwọn tọrọ pé àtọ́bà ṣe fún mi sí ìgbà tí yìí èyí pẹ̀lú ní kọ́lọ̀ kó ṣe, Ọlọ́run sì gbà bẹ́ẹ̀. Bàbá kábíyèsí lóru kábíyèsí o. Gbogbo àwa olùyà tá a ya fọ́tò, bàbá kábíyèsí ẹ mọ̀ bọ̀ wá lókè bíi ẹ wá jòkó láàrin ọdún. Ẹ̀yin tẹ́ ẹ ya fọ́tò ṣe bá ṣe wọ́n ti jòkó ìwà òkè. Ẹ̀yin tí ọba mọ̀ ya nìkan yóò jòkó dábàá.
Amin shehu Alimi. Amin jika da kadiri.
Ẹ yà wọ́n bá wọn. Ẹ yà wọ́n bá wọn. Jókòó gbogbo àwọn kábíyèsí tó wà ń jòkó náà pọ̀. Ẹ̀yin súnmẹ́yìn. Gbogbo ẹ̀yin tẹ́ jòkó lára òkú òun ẹ̀dá pẹ̀ sún.
Gaishe ka kábíyèsí ọwọ́ adé ẹlẹ́pẹ̀ ikú bàbá yèyé.
Gbogbo àwọn ọmọ mọ́gàjí ọ̀pọ̀ gbogbo wọn náà wà bí yìí.
Ọmọ Àtìbà.
Àwọn ni wọ́n jòkó tán súnmọ́ kábíyèsí Aláàfin.
Amin shehu Alimi.
Ẹ bá ti wẹ̀ kẹ́ wọn, ẹ ti rí ìlànà ìlànà mọ́gàjí ọ̀gọ̀.
Yàrá àgàbà. Amin shehu Alimi. Amin jika Abdulkadir.
Lẹ́yìn tẹ̀ ń yà aṣẹ́ ìrírí yà. Tọ́ subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin. Alhamdulillah. Ẹlẹ́kùn á ní àwọn olóyè olóró wà níbí yìí, olóró ìkànnì. Àdúgbò sà.
Kíni mo fẹ́ yìí ní ọdẹ ẹsẹ̀ wọn.
Olóró ìkànnì.
Let's go.